Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Everyone around him, respectful, mannered. He's one of the members of Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria. A great actor he was, and his position in the organization was the Global General Secretary of TAMPAN, Ibadan Northeast Local Government. Today is his eighth day Fidau, Alhaji Mudashiru Ayobami Olabi Obobi, Tampan Global National Secretary. We love you, but God love you more. Previous video has brought to you the coming in of their national president in person of Bolaji Amusan, known for his character and personality as Baba Latin. This is live from Ibadan. EPG is there again. I apologize for the initial error, which I was corrected, and I think justice is done to it. Thank you. I appreciate you. Let's keep watching the Fidau organized by the Afars of his community.
Bàbá yín ti fà yín lọ́lọ́run yín lọ́wọ́ padà. Ẹ̀rí pé tí a bá tọ́ máa dáàyè kan, tó bá ti dàgbà, wọ́n sọ pé tókété bá ti dàgbà, ọmọ ọmọ rẹ̀ ní mo tọ̀. Nígbà náà, ìyá àti bàbá fọmọ padà fọlọ́nà. Àwa náà wá fẹ́ fà yín lọ́ba tó ní yín lọ́wọ́. Káyé yín ọmọ yìí ọ̀lẹ̀ rárá. Ẹ dákun, ẹ bá ń sàmì fún wa. A wàá ṣàdúrà wọn. Àmọ́ kí n tó ṣàdúrà, mo fẹ́ gba ó kéré tán bí n bá tiẹ̀ rẹ́ ni fún mi ní 100,000, ó sì yẹ ní 50,000. Èmi kì í gbà o, àwọn àfáà lónìí. Gbogbo nkálukú wa láwàá sanwó àdúrà wọn, má jáyé wọn dàrú lẹ́yìn ikú bàbá wọn. Ẹ dákun, ẹ bá ń sàmì dáadáa. Aláàjì wa Hamid, àwọn ti ṣáájú, ẹ bá jọ pé wọ́n dìde lẹ́ẹ̀kan náà ká mú àdúrà wọn wá. Ká máa pé Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé.
Abá yín gbé.
Tó lẹ́rù wá bá yín gbé.
Abá yín gbé.
Tó lẹ́rù
ló lè
Ọlọ́run tó lẹ́rù
wá bá yín gbé.
Ó ti yá.
Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé. Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé.
Ẹjẹ́ dìde.
Ọlọ́run tó lẹ́rù ló lè ṣùgbọ́n. Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé.
Ẹjẹ́ dìde.
Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé. Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé. Ọlọ́run tó lẹ́rù ló lè ṣùgbọ́n. Ọlọ́run tó lẹ́rù.
Olórí program bàbá wa láti
Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé. Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé. Ṣùgbọ́n Ọlọ́run tó lẹ́rù ló lè ṣùgbọ́n. Ọlọ́run tó lẹ́rù wá bá yín gbé.
Ẹni ṣubú dànù. Gbogbo ẹ̀yin ọmọ Mùdásù ẹni kú ọ̀nà bí èsì. Ẹ ayé ẹyin gbé. Ẹ bá lè sanwó sẹ́ẹ̀kì ní máa ṣàlẹ́. Ẹ ayé ẹyin gbé. Ẹ ayé ẹyin ṣe. Ẹ ayé ẹyin lò. Ẹ yìí bá ti ṣe. Ẹ máa ní ẹgbẹ́jà. Ẹ kì í yàn láyé. Ẹ yàn ju bàbá yín lọ. Ẹ yàn ju bàbá yín lọ. Ẹ bá ti bí ànábì. Ẹ kó wà bí àti mùsùlùmí. Ọlọ́run ó jẹ́ wọ́n rògbò lò ju bàbá wọn.
Wọn lọ ọyá ìwọ náà mú tiẹ̀ wá. Mú tiẹ̀ wá. Ìwọ náà mú tiẹ̀ wá Fatima. Ọ̀gá àlùkò mú tiẹ̀ wá.
Ọlọ́run jẹ́ máa rógbó yín lò láwọn tí bàbá yín.
Ọ̀gá àlùkò mú tiẹ̀ wá. Ọlọ́run jẹ́ ẹ̀rọ bọ́lẹ̀. Jẹ́ ẹ̀rọ lálẹ́ ju bàbá yín lọ. Jẹ́ ẹ̀rọ náà sí lò ju bàbá yín lọ. Jẹ́ ẹ̀rọ lò ju bàbá yín lọ. Jẹ́ ẹ̀rọ fọyà balẹ̀ ju bàbá yín lọ. Jẹ́ ẹ̀rọ náà ṣe ju bàbá yín lọ. Ju bàbá yín lọ.
Just had interview from the live president, who is the president of TAMPAN, and he has talked about Alhaji Bobi, who he was, his character, his name, his family, his pedigree, and the roles he has acted, to mention a few. And here are people give their last respects as regards the 8 days Fidau. And here is Mr. Latin, the TAMPAN national president, where the late Alhaji Mudassir Ayobami was the national secretary under Mr. Latin's reign as the national president. There is Mr. Latin.
Nínú àwọn òṣèré, ọ̀gá gbogbo àwọn TAMPAN, ọ̀gá gbogbo àwọn TAMPAN tó jẹ́ president wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa gbà tí mo fi gbogbo tí ń jẹ́ àwọn àfáà tí mo fi ń kí wọn, bàbá wa Ọ̀túnba Bọ́lájí Amúsàn, Gbogbo wa mọ̀ sí Mr.
Ọ̀túnba Bọ́lájí Amúsàn.
Latin.
Mr. Latin.
Sí ìjókòó ọlọ́mọsàjẹ́ kí a rí yín pẹ́.
Amina.
Jama, bàbá yìí, ọ̀rọ̀ wọn tọ́ sí àdúrà. Wàláhi tánà ìsúná bìlá ojú gbogbo ayé ni mo ti ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Rẹ̀jíìmù tí ìní Ọlọ́run kádà orí bàbá mi ti ṣe orí lọ́wọ́ tó pẹ́ o. Ṣùgbọ́n gbà tó di àkókò tí orí rẹ̀ tó wá lékún.
Allah.
Àkókò tí ni bàbá mi lọ sí Germany.
Allah.
Jama.
Allahu Akbar.
Àkókò tí ni bàbá mi tún múra France.
Allahu Akbar.
Wọ́n tún wá fi ń tóbi létí nígbà tí bàbá mi ń ṣe àárẹ̀ tá a mọ̀ pé àárẹ̀ ọlọ́jọ́ ni wọ́n ti fún bàbá mi ní físà Amẹ́ríkà ọdún 5.
Allahu Akbar.
Pẹ̀lú àgbàkà bàbá. Bàbá wa ríru yín báyìí àti ká ṣàdúrà fún yín pé tọ́sà ábúlá sàádọ́ta òní ẹgbẹ́ wọn máa wọ̀ wá bí. Tọ́sà bẹ́kẹ́ sàádọ́ta kúlà yàrá
Kulla yawmin.
Aláàrọ̀gìnì àṣùdá akíráàmù
Ala rajulin
Ọlọ́run lọ́ba ọ̀sán lẹ́sàn. Ó wákà ó dá wákà. Sọ́mọ àdàmà làkàbámú. Sọ́mọ ènìyàn lákàdì mú wọn. Èmi ò lákàdì kan tó lè mọ̀ láyé. Ọlọ́run má ṣe ẹ̀sán fún kó wá tó lè lọ lọ́run.
Ó ṣẹ̀ṣẹ̀ fún kó wá, ó lè lọ lọ́run, ó ṣẹ̀ṣẹ̀ fún kó wá.
Èmi ò lákàdì kan
Ó lè lọ
tó lè mọ̀ lọ́run má ṣe ẹ̀sán
fún kó wá.
Bàbá láti àwọn ẹbá nìkan yẹn sí pé èmi ò rágàdì kan tó lè wọ́n lè lọ́lọ́ má ṣe ẹ̀sán tó lè lọ́lọ́
Fún kó wá. Ó ṣẹ̀ṣẹ̀ fún kó wá. Tó lè lọ lọ́run, ó ṣẹ̀ṣẹ̀ fún kó wá.
Tó lè Àti gbogbo àwọn tọ́lẹ̀ fún yín pátápátá dáadáa yẹn ọlọ́mọdé bàjẹ́ o. Ọlọ́run tó fi ọjọ́ Ọlọ́run tó jìnnà sí wa.
Àmín.
Náà program méjì tó ló kù ní ọwọ́ mi wà. Gbogbo tí àwọn àfa táwọn àgbà lórí kalẹ̀ á ti suspend yẹn náà ẹnu sẹ́ládé yìí. À ń lọ sí ìjókòó Fìdáò. Lẹ́yìn Fìdáò, á gbọ́ wáàsí. Wáàsí tá ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ni wáàsí méjì ni. Fìdáò tí wọ́n ṣe fún wa, àwọn àfa wa gbà, àwọn náà ni wọ́n lídìí wa. Wọ́n ti ń sẹ́lànà yẹ wọ́n. Èyí tí wọ́n ṣe fún wa lónìí náà, Ọlọ́run dákun pátá bá ní fún wọn ní Ọlọ́run. A máa pè wọ́n ní bàbá lóje, àfa wa àgbà alájàmú adámọ́láwọ̀ ayáta.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Torí Ọlọ́run, láì ní bá àsìkò yìí jẹ́, ìjókòó yìí, ìjókòó àwọn olùmọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ ni. Tí gbogbo ẹ̀ bá wá papọ̀ báyìí, tá a bá rí ẹ̀kọ́ lájókòó àwọn ẹlẹ́kọ̀ọ́, ọjọ́ ìdúpẹ́ lẹ́kọ̀ọ́.
Masha Allah.
Gbogbo nǹkan kọ̀ọ̀kan ló ní tí ọ̀kan lé, gbogbo nǹkan kọ̀ọ̀kan ló wá ní tí ọ̀kan lábùkù. Àkọ́kọ́ ni pé gbogbo ìdílé Ọlábìyí kò yẹ ká máa gbé ẹnì kankan káàkiri pé wá jókòó ṣàdúrà fún bọ̀bá bíi kálukú níbi tá a bá wà kátó ká wá jókòó. Lábẹ́ bẹ́ẹ̀ ká tó bẹ̀rẹ̀ fìdáwò.
Some big actors coming in.
Ẹnjìníà ló ní ó ṣe díẹ̀ o. Wọ́n tún ìkànnì àwọn àfáà láti inú ilé níbi tó ti bẹ̀rẹ̀ tó fi wá débi tó dé ẹ̀kú àṣekú sẹ́yìn ọlọ́jọ́ tó ti síra wọn. Bàbá wa tí wọ́n sọ gbogbo wa sòkì ní ilé Ọlábìyí, ọlọ́dẹ́kẹ́mi yóò mú. Ọlọ́mọdé lọ́bọ̀rẹ̀ sí. Mọ́ṣáláṣí wa ọlọ́rọ̀ ní ọ̀rẹ́ méjì, ọlọ́mọdé ó bàjẹ́. Mo fi méjèèjì kí ilé gbẹdẹmukẹ́
While the Afas are doing the fidao,
Àwọn ni wọ́n ní Ọlábìyí, Ọlábìyí ló ní gbẹdẹmukẹ́ má bàa Wọ́n fi tí wọ́n kí gbogbo àwọn bàbá wa níkàlẹ̀ ó bàbá wa gáàsì
more actors coming in. Coming in, paying their last respects to the late Alhaji Mudassir
ọlọ́mọdé ó bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àti inú ilé Ọlábìyí tí Alhaji wa Muhammadu Mudasir tí ẹ lọ jábọ̀ fún ọba wọn nígbà tó ní wọ́n máa bọ̀ tí nǹkan tó lè dá wọn dúró láti lọ jẹ́ pé Ọlọ́run lẹ́yìn tó jẹ́ wípé irú yẹn náà ṣẹlẹ̀ sẹ́yìn.
Popularly known as Shokoti.
Ọjọ́ tí ó jẹ́ láàmà Ọlọ́run jẹ́ káwọn náà pàdé Ọlọ́run dáadáa. Àwa kí iṣẹ́ wọn tí gbogbo wọn náà bẹ níkàlẹ̀ láti wá wo ẹ̀yìn ìkan nínú wọn. Wọ́n jọ sáyé, wọ́n jọ lògbà, àmọ́ Ọlọ́run tí máa mú yàn kúrò láwùjọ tí nǹkan kan ò ní í dàgbàdà bẹ̀ mọ́, ó mú bàbá bíi kúrò láàrin yín. Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ètò tí wọ́n ní kí àwọn ó ṣe ni pé àṣàdúrà kí ni àbẹ́ pé odidi Kùránì bẹ níbí ìdáhùn kò jù bá lọ. Ẹ dákun, gbogbo àwọn ọmọ Ọlábìyí dà ní kalẹ̀. Wọ́n lómi kò ní kókó bu ẹja lójú. Ẹ̀yin ni bàbá yín kú tẹ́ fẹ́ ṣàdúrà fún bàbá yín. Bí bàbá yín bá lẹ́bí tó dáa, tí wọ́n ní ara tó dáa, tí wọ́n ní ìjáde rere, wọ́n máa wá wò pé àwọn ọmọ rẹ̀ dà. Látọ̀rí táwọn kan ní tukọ̀ mọ̀ kú ẹnìkan, ẹ wá jòkó báyìí. Gbogbo ètò yìí á máa wo aago pẹ̀lú tá a bá ń ṣe ni. Ẹ dákun, gbogbo tó bá jẹ́ pé torí àbábì ló wá fi wá ìwọ náà lọ jókòó lẹ́yìn àwọn tí wọ́n bá fi iṣẹ́ fún. Ẹ dákun, nítorí Ọlọ́run, gbogbo máa lọ máa bọ̀ yìí kò mú ìtumọ̀ gidi lọ́wọ́. Báyìí a lọ bẹ̀rẹ̀ àdúrà. Mo rò pé tí àwọn àbá bá mú kúríànù yẹn lẹ́yọ kọ̀ọ̀kan yóò kárí wọn.
Masha Allah.
Àláìlú kàràtì náà bẹ níbẹ̀ tí wọ́n fẹ́ kà. Gbogbo yẹn ọ̀gbà wá ní 30 ṣẹ́jú, kò sáàyè ẹjọ́ òfẹ́ òkú níbí. Bàbá wa tí wọ́n ṣe útúbà bẹ̀rẹ̀ Al-Qur'an ṣé ti Kùránì délẹ̀. Inú téèyàn máa rí téèyàn fi wọ̀ fọlọ́ ń gbàdúrà ó ní kí àwọn àbọ̀ ọkọ̀ kalẹ̀ báyìí kọ́lọ́ wá dàpọ̀ ojú ọlọ́jọ́ nítumọ̀ rẹ̀.
Amina.
Ṣé ní Kùránì tí wọ́n fún ọ, wọ́n ní ọwọ́ àsìkò ẹnìkan ni. Bó o bá wá Kùránì 13 kọ̀, wọ́n sì fẹ́ tiẹ̀ náà ìjọ kan.
Insha Allah.
Wọ́n ṣe ní àsìpàdé o, wọ́n ṣe ní àsìpàdé o, àbáwá kéde o.
Ó bàbá.
Tọ́ba wà mọ̀ kó o mọ̀ ọ́ má fi bojú fẹ́ tó mọ̀.
Masha Allah.
Tó bá mọ̀ kó o mọ̀ fún ẹni tó mọ̀ kí a máa há dàlẹ́ ìlú náà àti Kùránì àti dàlẹ́ ìlú méjèèjì ọ̀pọ̀pọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣé wọ́n ti rà tán? Ẹ ha dàlẹ́ ìlú. Torí pé tí ẹ bá ti rà tán, gbogbo àfa àgẹ́gẹ́ ló lọ jókòó. Gbogbo ká máa dà lọ́dà bọ̀ yìí kò fún wa nítumọ̀. Ẹni tí wọ́n bá pè ṣiṣẹ́ kó ṣe é, gbogbo yín náà lò ṣiṣẹ́. Bí wọ́n bá tẹ̀ sí kan lónìí, wọ́n á tẹ̀ sí kan lọ́la. Ìkan náà ló ṣe lánàá. Ọlọ́mọdé káwa náà jí lórí ìṣòpin. Ọmọ Amadu Aminu ṣe ti ha tán?
Wọ́n ṣètò dàlẹ́ ìlú lọ.
Ẹ fọlábalẹ̀ ha. Lábẹ́ bí ẹ ṣe ha náà máa ṣe Allahu yaghfiru, Allahu yarhamu, Allahu yab'athu fi ahsani suwari.
Allahu yaghfiruhu, Allahu yarhamuhu, Allahu yab'athuhu fi ahsani suwari.
Allahu yaghfiruhu, Allahu yarhamuhu, Allahu yab'athuhu fi ahsani suwari.
Allahu yaghfiruhu, Allahu yarhamuhu, Allahu yab'athuhu fi ahsani suwari.
Ọlọ́run bá wa kẹ́ bàbá, Ọlọ́run tó forí jì wọ́n, Ọlọ́run gbé bàbá dìde.
Sáyé àwọn ẹni Allahu yaghfiruhu, Allahu yarhamuhu, Allahu yab'athuhu fi ahsani suwari.
الموت باب وكل الناس داخلها، يا ليت سري بعد الموت ما دار.
الله يغفره، الله يرحمه، الله يبعثه